Àní wọ́n ní oró kò gbọ́dọ̀ pàdé orò lọ́nà. Ọjọ́ tí oró bá pàdé orò lọ́nà, ọjọ́ náà lóró yóò gbé oró mì tòrótòró. Ẹ tún kú dédé àkókò yìí ò ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tún tàn dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀, àá tó máa ní tẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Mo lo àkókò yìí láti kí gbogbo ohun ìfẹ́sọmídàfọ̀nsà tí wọ́n jẹ́ mùsùlùmí kú palẹ̀ oṣù rọmọdọ́nà, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, kí o bá mi lédùá kó jẹ́ ó mọ́ bá wa láyọ̀ o. Ẹ bá mi ṣàmì. Àní lẹ́yìn tá a ti forí ìṣẹ̀mí omi fún mi láyọ̀ tì, á bẹ̀rẹ̀ ìṣẹ̀mí omi tọ̀ mí wá pẹ̀lú àwọn ọmọ daríhorun lọ́jọ́ tèní.
Tàbá ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní omi tọ̀mí wá sùn sórí àga ní yàrá ìgbàlejò wọn tó ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó ti gbé gbogbo ọkàn rẹ̀ sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń tẹ̀. Kò tiẹ̀ mọ̀gbà tí ẹ̀gbọ́n rẹ̀ Bùsáyọ̀ wọlé. Bùsáyọ̀ pe orúkọ rẹ̀ ṣùgbọ́n kò gbọ́. Bùsáyọ̀ wá pariwo orúkọ rẹ̀ yìí pé Tọ̀mí wá. Omi tọ̀mí wá wá ta gìjì. Ó ní hà, àǹtí mi, ẹ káàbọ̀, ó mà yá yín, ṣóde dùn. Bùsáyọ̀ ní kí ló wá ń tẹ̀ bẹ́ẹ̀ lórí fóònù rẹ tó tiẹ̀ mọ̀gbà tí mo wọlé? Bùsáyọ̀ ní àbúrò, kí n mọ́ tẹ̀ ẹ́, òde ò dùn rárá, àfi bí èyí tí wọ́n yáwó fi ṣe. Tọ̀míwá ní hà, kí ló ṣẹlẹ̀? Bùsáyọ̀ dáhùn, ó ní mi ò jẹun tí mo fi kúrò lóde ọ̀hún. Ìṣe ni wọ́n gbé àmàlà síwájú wa tí a sì fi bí 40 ìṣẹ́jú retí ọbẹ̀ títí tí wọn ò rọ́bẹ̀ gbé wá, tí gbogbo àmàlà sì fi tutù. Wo àbúrò, ìṣe ni mo rọra yọ jáde bí ẹni tó fẹ́ gba ìpè lórí aago tí mo sì ń bọ̀ wálé. Orí ọ̀kadà ni mo wà tí mo fi pe àwọn ìyókù yìí pé màmá mi ń pè mí nílé. Kàkà kí Omítọ̀mí wá rẹ́rìn-ín tàbí kó fi ẹ̀gbọ́n rẹ̀ ṣe yẹ̀yẹ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ókè nìkan lèsì tó fún ẹ̀gbọ́n rẹ̀, torí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń tẹ̀, ibẹ̀ ló gbé gbogbo ọkàn rẹ̀ sí. Bó ṣe ń tẹ̀ ẹ́, bẹ́ẹ̀ ló ń dárẹ́rìn músẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ Bùsáyọ̀ ní Tọ̀míwá, kí ló ṣe é tó ń dárẹ́rìn bẹ́ẹ̀? Omi Tọ̀míwá ní ẹ wò ẹ̀gbọ́n mi, bọ̀bọ́ kan ló mú un sí mi lórí jàre lórí Facebook. Bùsáyọ̀ ní Tọ̀míwá, bọ̀bọ́ kan mú un sí ẹ lórí. Hey, àwọn ọkùnrin yìí sí ò mọ̀ gbádùn ó jẹ́ má jẹ́ kí wọ́n ba ayé rẹ jẹ́. Tọ̀míwá fò dìde jókòó sórí àga tó dùbúlẹ̀ sí. Ó fi ọwọ́ kan àyà rẹ̀, ó ní èmi báyé mi jẹ́? Wọn ò tí ì bí ọkùnrin náà tó lè sọ pé òun ó ba ayé mi jẹ́, àfi èyí tó bá fẹ́ fi ọwọ́ rẹ̀ ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́ lókù. Bùsáyọ̀ ní ìwọ ló mà sáà ṣọ́ra rẹ̀. Bùsáyọ̀ ní wo, ebi ń pa mí jàre, oúnjẹ mi ń kọ́? Tọ̀míwá dá ẹ̀gbọ́n rẹ̀ lóhùn ìpè, èmi ò fóúnjẹ sílẹ̀ fún yín o. Bùsáyọ̀ rẹ́rìn, ó ní mo tiẹ̀ jẹ́rìí rẹ̀, àbúrò mi tó ṣùọ̀. Bùsáyọ̀ sì dìde, ó kó bàtà rẹ̀ nílẹ̀, ó wọ inú ìyàrá lọ. Tọ̀míwá sùn padà sórí àga, ó sì ń farabalẹ̀ dá ọmọkùnrin tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí Facebook lóhùn. Ẹgbọ́n náà, ta lọmọkùnrin ọ̀hún tó fẹ́ kó sí pańpẹ́ omi Tọ̀míwá báyìí? Ẹ jẹ́ ń tẹ̀síwájú fẹ̀yìn ara lé. Àní ká parọ́ fóbìnrin lórí ẹ̀rọ ayélujára, ká tan obìnrin bá sùn, ọ̀gá ni Faruku Fọlámi ọmọ Adétóyè. Ẹnu rẹ̀ dùn débi ń pé ṣàṣà lobìnrin tí yóò pàdé lórí ẹ̀rọ ayélujára tí yóò mórí bọ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ló ti tàn bá ní àjọṣepọ̀. Iye ọmọléèwé tó ti jábàálẹ̀ wọn ò lóǹkà. Ó ti tan obìnrin ní ìdébi ń pé ìyẹn ti já ọkọ àfẹ́sọ́nà rẹ̀ jù sílẹ̀. Omítọ̀míwá ni Fọlá tún ṣẹ̀ṣẹ̀ pàdé lórí Facebook yìí o. Ó rí wípé ojú Omítọ̀míwá gúrégé nínú àwòrán tí Tọ̀míwá fi sórí Facebook rẹ̀. Ó rí wípé Omítọ̀míwá pọ́n fò bí ọ̀lẹ̀lẹ̀. Ó rí wípé Omítọ̀míwá dúró sẹpẹ́sẹpẹ́. Arẹwà obìnrin máa ń bẹ nínú àwọn ọmọ mi. Fọlá yẹ àtẹ Omítọ̀míwá wò lórí Facebook. Ṣé pòròfin wọn lẹ mọ́ ń pè é? Ó rí wípé ọmọ ilé ẹ̀kọ́ girama ni Omítọ̀míwá.
Ó sì rí i pé ọjọ́ orí Omítọ̀míwá kò tí ì ju ọmọ ọdún 18. Ó wá sọ sọ́kàn yìí pé pẹ̀lú ọdún orí rẹ̀ yìí, ọgbọ́n orí rẹ̀ ò lè tí ì tó nǹkan kan, mélòó mélòó rẹ̀ tí mo ti fi lánàá. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ Omítọ̀míwá lójú ẹsẹ̀. Ó nawọ́ ọ̀fẹ́ sí Omítọ̀míwá. Bó ṣe ń parọ́ fún Tọ̀míwá, bẹ́ẹ̀ ló ń ṣèlérí lóríṣiríṣi fún un. Ó parọ́ pé àwọn òbí òun ló ń dà òun láàmú pé kóun mú ìyàwó wá, torí pé wọn ò rí òun pẹ̀lú obìnrin kan rí, torí náà ìyàwó lòun wá báyìí. Tọ̀míwá fún un lẹ́sìn pé ọmọ kékeré lòun àti pé òun ò tí ì ṣetán láti lọ ilé ọkọ. Fọlá tún sọ fún Tọ̀míwá yín pé kì í ṣe pé ní kíákíá lòun náà fẹ́ ṣe é, ṣùgbọ́n òun kàn fẹ́ lọ fi ọmọ kan hàn àwọn òbí òun nì kí wọ́n yé yọ òun lẹ́nu. Ó ní kọ́dà ó ti tó obìnrin méje tó ti já òun kulẹ̀ láàrin ọdún kan. Ìdí rèé tóun fi ń wá ọmọ kékeré tí ó lè gbọ́ràn sí òun lẹ́nu. Ọkùnrin pẹ̀lú ẹnu dídùn. Bí Fọlá ṣe ń yí Tọ̀míwá sébè, bẹ́ẹ̀ ni Tọ̀míwá náà ń yí sípòrò. Nígbà tí Tọ̀míwá wá wòye irú ọkùnrin tí Fọlá jẹ́, Tọ̀míwá wá pinnu láti pe wèrè lọ́kọ ìyàwó. Ó sì gbà láti wá sílé Fọlá. Wọ́n gba nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wọn. Fọlá sì bẹ̀rẹ̀ sí ní pe Tọ̀míwá ní àpèkúdórógbó láti jẹ́ kí Tọ̀míwá mọ̀ yín pé ìfẹ́ òtítọ́ lòun ní sí. Ẹ̀yin ọkùnrin pẹ̀lú ìfẹ́ tán. Ó kéré tán yóò pe Tọ̀míwá wá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ títí fi di ọjọ́ tí wọ́n fi ìpàdé sí. Àní lọ́jọ́ tí wọ́n fi ìpàdé sí yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú fẹ̀yìn ara lé.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére, ó sọ ní ìdàdí tí.
Àní òpin ọ̀sẹ̀ ni wọ́n fi ìpàdé sí. Ipò tí Fọlámi dì mọ́ níbi iṣẹ́ wọn, ipò ọ̀hún lágbára débi pé kòríkòsùn ọ̀gá ilé iṣẹ́ yìí ni Fọlámi. Ọ̀rẹ́ Fọlámi kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Ṣínà, tó já sí pé Fọlámi yìí gan-an ló mú Ṣínà yìí débi iṣẹ́ wọn. Àní wọ́n ń gbèrò láti dá àwọn òṣìṣẹ́ kan dúró ní ilé iṣẹ́ tí àwọn Fọlámi ti ń ṣiṣẹ́. Ṣínà yìí wá yọjú sí ọ̀rẹ́ rẹ̀ Fọlá lórí ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ń gbèrò láti dá dúró ní ilé iṣẹ́ wọn. Toró kúkú mọ̀ yìí pé Fọlá ọ̀rẹ́ tòun ọlọ́wọ́ ọ̀tún ọ̀gá ilé iṣẹ́ yìí ni. Ara Ṣínà kò balẹ̀ rárá, bíi wípé kí ọjọ́ ajé ti dé ni kórí àrà tí Ọlọ́run yóò dá ní ìgbésí ayé rẹ̀, bóyá àrà rere ni àbí ìdàkejì. Fọlá fi ọ̀rẹ́ rẹ̀ lọ́kàn balẹ̀ yìí pé orúkọ rẹ̀ ò sí nínú àwọn ẹni tí ọ̀gá tàwọn ń gbèrò láti dá dúró nílé iṣẹ́ wọn. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Fọlá dún. Fọlá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ó wo ẹni tó ń pè é. Bó ṣe rí ẹni tó ń pè é báyìí, ó sọ sọ́kàn yìí pé àwọn tòun ti tún mú ẹ̀ràn. Ó sáré gbé e, ó ní, "Ẹ̀ló ìfẹ́ mi, báwo ló wà? Ó ti fẹ́ mọ bọ̀ wàá o, mo fẹ́ fi ojú rí arẹwà mi lénìí. Tó o bá ti dé ilé epo yẹn, ìwọ kan pè mí, mi wàá mú ẹ níbẹ̀." Ó ní, "I love you." Bó ṣe gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kúrò létí ní Ṣínà béèrè bóyá Báràkà ìyàwó àfẹ́sọ̀nà rẹ̀ ní ń bọ̀. Fọlá ní Báràkà kẹ̀, òun kọ́ o, ọ̀kan lára àwọn ọmọ aláìgbọràn orí Facebook yẹn ni, mo ṣẹ̀ṣẹ̀ tó iṣẹ́ rẹ̀ ni. Ṣínà ní, ó ṣẹ̀ṣẹ̀ tó iṣẹ́ rẹ̀ ló wá ń pè ní ìfẹ́ mi, tó o tún ṣe "I love you" fún un. Fọlá ní, ìwọ ò já a sí ní tiẹ̀, èmi kàn pé wèrè lọ́kọ ìyàwó kó lè fún mi lérè ṣe ni. Kábíyèsí Ọlọ́run. Ṣínà ní, ẹ̀ ẹ̀ dúró náà ọ̀rẹ́ mi, ọjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú gbogbo pálapàla yìí ná? Ọmọ dúdú lẹ́nìí, ọmọ pupa lọ́la. Ìwọ ni wàá pàdé ọmọ Facebook, ìwọ yìí kan náà ni wàá gbé ọmọ Instagram wálé. Wọ́n fi ṣe ẹnì oníṣẹ́ gidi lọ́wọ́, ilé gidi ló ń gbé, ó tún ní mọ́tò tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ọlọ́run tó wá fún ẹ níyàwó àfẹ́sọ́nà gidi, kàkà kẹ́ ẹ mú ọjọ́ ìgbéyàwó, àwọn ẹgbẹ́ irú àbúrò rẹ ló ń bà láyé jẹ́ kiri. Ṣínà ní, Fọlá, gbogbo ejò kọ́mọ̀ ní jíjẹ láyé tá a wà ní ìsinyìí. Fọlá dá ọ̀rẹ́ rẹ̀ lóhùn ìpè, dá a padà jọ̀ọ́, lọ́dọ̀ èmi Fọlámi o, gbogbo ejò jíjẹ ni. Kí n tó márì, màá kọ́kọ́ fún àwọn ọmọ yẹn lẹ́nu dáadáa ná. Gbogbo ọ̀rọ̀ tí Ṣínà ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ bí ẹni yígbàdo sẹ́yìn ìgbani. Ṣé ajá tí yóò sọnù kò kúkú ní gbọ́ fèrè ọlọ́dẹ? Bí Tọ̀míwá ṣe pè padà ń pòun ti dé ilé epo yìí ní Fọlámi rọ ọ̀rẹ́ rẹ̀ láti tètè máa lọ. Ṣínà dágbére fún ọ̀rẹ́ rẹ̀, Fọlá sì sin ọ̀rẹ́ rẹ̀ jáde síta.
Ó sì fi ẹsẹ̀ kan dé ilé epo láti mú Tọ̀míwá wá sí ilé rẹ̀. Bó ṣe mú Tọ̀míwá dé ilé rẹ̀, ṣé Fọlá ló fọ́ Tọ̀míwá lẹ́nu ni àbí Tọ̀míwá ló fọ́ Fọlá lẹ́nu? Ẹ̀yin ọkùnrin, ẹ sì ṣọ́gígù kẹ́ mọ́ bá gògé aládì. Ẹ wò ó, ẹ já fìpàdé sí ọjọ́ 5 lórí àkọ́tún ètò.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Ẹ̀yà àgbè mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékelèké mi ṣetán rèlú ìkẹfùn. Mi máa fẹlẹ́ ìṣe lọ́lọ́jọ́ tèmi, mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, èmi mọ̀ bá ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akówódé Baba Kórèdé tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọ̀mídà, Sẹ́ríkì ọlọ́pọlọ nọ́mbà wọ̀nà, Máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń fi dédé àkókò yìí mo fi ń dágbére lórí ètò. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ìpàdé mi àti yín ó tún dọjọ́ 5. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lágbolé ìtàn ọmọge omi, àbí ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún wa lórí ètò yìí, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, 97 74 76 51. Títí ọjọ́ 5 tá a tún mọ́ pàdé, mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀ orí mi.